TV wòsùwòbí.
Àti gbogbo traditional chiefs, àti gbogbo high chiefs, àti àwọn baálẹ̀, àti àwọn olórí tú, àti àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́, àti ọkùnrin, àti obìnrin, ọmọdé ìlú, àti àwọn àlejò wa tí àwọn wa kò ní ó pọ̀ lọ́nà. Chief Demola Ṣàbí Akilẹ̀ olùdó nísìn olóhùn tí bẹ́ẹ̀ dé ẹ̀pẹ́tọ́, ẹ má bínú, máa jọ́ ìwà àti àwọn olólùfẹ́ wa tí wọ́n dìde tí wọ́n wá, àti ẹ̀yìn ọmọdé kéékèèké ìlú, ẹ̀yin ni ẹ máa dàgbà, ẹ dàgbà, ẹ dògbò, ẹ jẹ́ èèyàn, ẹ lọ́wọ́ lọ́wọ́, ẹ lọ́wọ́ lọ́wọ́, ẹ nílò ìlọ́run. Àti gbogbo òkú, ẹ kú ọdún, ẹ kú yèkú, àìní á ṣe púpọ̀, ṣọdún yìí ló máa ṣọdún tó pọ̀, àádé ṣe pẹ́pẹ́pẹ́, ọdún tó pọ̀ á dùn báyìí lọ. Àti àwọn military men tó wà láàrin wa, àti àwọn paramilitary.
Àkọ́kọ́ ni pé ẹ rí i pé àkọ́kọ́ tá a máa kọ́ lo irú bíi rè, ẹ dẹ̀ ti mọ ìdí ohun tó fà á. Àsìkò gómìnà wa, ọmọ wa, the son of the soil, the son we can proud of, ọmọ tó ṣe fi yangàn láàrin ọmọ, ó ń tún recreation yẹn, wọ́n ń ṣe recreation yẹn lọ́wọ́. Ẹ dẹ̀ wá wo bí nǹkan yẹn ṣe rí. Ó wá di àsìkò yìí, ẹ̀gbẹ́ ilé ẹ̀ lẹ́ wá gbé ojúde ọba sí kán fi ṣe bẹ̀ yẹn, pẹ̀lú wípé kẹ́ wo nǹkan ribiribiribiribi tó ti ṣe. Ẹ wo títì ìlú Ẹ̀pẹ́, ẹ wò láti bí ká bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ Òkè Ọ̀ṣọ̀ jáde sí Kóká to the boundary round the whole Ẹ̀pẹ́, àdẹ́kẹ́ tó wọ ìtánà gbogbo Ẹ̀pẹ́ Central. Kẹ́ wo iṣẹ́ tó ṣe ń bẹ̀, kí wọ́n á ṣẹ̀pẹ́ nìkan, throughout the whole Lagos State, torí wọ́n máa ń pariwo pé Ẹ̀pẹ́ nìkan, Ẹ̀pẹ́ nìkan. No, he did it round the whole Lagos State, and he beautified and modified the condition of Lagos State to the best of the people. Tó yẹ pé ó ṣe iṣẹ́ yẹn. Èmi á kàn fẹ́ lásìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ẹ̀pẹ́ kẹ́ máa fi àdúrà ràn lọ́wọ́, torí kì í ṣe òun ló kọ́ máa jẹ gómìnà. Kẹ́ wo gbàtẹ́pẹ́ ti wà neglected, ṣùgbọ́n àsìkò tiẹ̀, Ẹ̀pẹ́ pick up tí gbogbo yín mọ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mo pamọ́ lóríire ni? Ẹ gbà bẹ́ẹ̀, tìyín náà dáa, ẹ̀yin náà lè bí irú ẹ̀ lọ́mọ. Irú tiẹ̀ ẹ fi máa ṣàdúrà, ọmọ tó ṣe mú yọgàn, ẹ̀yin náà lè bí irú ẹ̀ lọ́mọ. Bẹ́ẹ̀ yẹ sọ pé àmì ẹ̀ ní kẹ́yìn náà máa fi ṣàdúrà fún. Now, èyí tó wá jù ń bẹ̀ ni wípé ìfọwọ́sowọ́pọ̀ fún gbogbo àwọn ọmọ wa pátá tá a bá ti ń pè ní Ẹ̀pẹ́ division la gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, la gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láàrin ara wa lórí àwọn ọmọ wa, torí ìfọwọ́sowọ́pọ̀ ìdàgbàsókè ìlú òun la fi ń rí ohun tá a rí yìí o. Ẹ má jẹ́ àṣerà wa ní ẹlẹ́yàmẹ̀yà. Let Ẹ̀pẹ́ be Ẹ̀pẹ́. When we talk of division, Ẹ̀pẹ́, Àgbọ̀wá, Erédò, Ìkòséjìrìn, Lẹ́kì, gbogbo wa ọmọ ìyá kan náà ni wa. Ẹ jẹ́ ká ní àṣepọ̀ púpọ̀. Ẹ jẹ́ kí a rí wípé tí ọ̀rọ̀ mi bá jẹ̀jẹ̀, ẹ jẹ́ pé ká bára sọ̀rọ̀ kẹ́. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi kò mú dàgbàsókè bá lù. Mo fi àsìkò yìí rọ̀ yín pé kẹjọ kẹjọ kẹ fún àwọn ọmọ wa ní ìfọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ kí eléyìí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nílùú Ẹ̀pẹ́. And then àsìkò yìí la fi máa ń ríra wa, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, láti bára wa sọ̀rọ̀.
A ní ṣe ká má ṣẹra wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ọdún yìí máa ṣe ọdún forgiveness tó yẹ pé tá a bá ṣẹra wa, ká máa gbàgbé ẹ̀, ká lè move forward. Ìlọsíwájú yẹn gan-an ló jẹ gbogbo wa lógún. Màá dẹ̀ fẹ́ ẹ ń gbọ́ nípa wípé àwọn tí wọ́n máa ń hùwà ìbàjẹ́ nílùú, ẹ kọ́wọ́ ẹ̀ bọ̀lẹ̀ lásìkò yìí, kó nílé má lè sùn, kó jẹ́ pé ìpátá náà máa fi da gbogbo ẹ̀rù, ìwàkiwà náà máa fi da gbogbo ẹ̀rù. Àsìkò yìí, ẹ tẹwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Ẹ̀pẹ́ has to change. Eléyìí àwọn youth ló bá wí jù o. Kẹ́ try láti change ohun tó dáa ni kẹ́ jẹ́ kó hùn yẹn, má copy nǹkan burúkú, nítorí wípé láìpẹ́ yìí ẹ rí pé àwọn àgbàlagbà ìjọba Èkó wọ́n sọ̀rọ̀ nípa pé kán má hùwà bàjẹ́, rape, another ìwà míì tí ò da níwà ìbàjẹ́, ẹ mú kúrò this time. Chairman fẹnu kan revenue mi lẹ́ẹ̀kan. Ìlú tó bá fẹ́ ohun tó dáa, revenue á lọ sókè o, IGR ẹ gbọ́dọ̀ lọ sókè. Ẹ má jẹ́ kí ìyẹn jẹ́ bias fún yín, ẹ má jẹ́ kó jẹ́ embarrassment fún yín, because ó wà káàkiri, not Ẹ̀pẹ́ alone. A lot of us la gbé l'Ékòó, mẹ́ni nínú wa náà la gbé káàkiri. A rí, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà la bá chairman sọ pé díẹ̀ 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 ni. Ṣùgbọ́n kẹ́ wá ròyìn pé ilé kábíyèsí lẹ máa lọ ló máa bá yín ṣe, mi ò ń dá sírú ẹ o. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yìí o. Ìlú tó bá fẹ́, ọba tó bá fẹ́ kí ìlú lọ sókè, the way you have to build his IGR upward, torí kìí ṣe gbogbo ẹ̀ níjọba lè nìkan ṣe. Ìfọwọ́sowọ́pọ̀ la gbọ́dọ̀ ní pẹ̀lú ìjọba. Mo fi àsìkò yìí sọ fún yín pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣeyíṣẹ̀mí á dáa fún yín, á rọ̀ yín lọ́rùn, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ẹ rí jẹ, ẹ rí mu. Gbogbo ẹ̀yin ọmọléèwé, ẹ mọ̀wé yín o, ẹ mọ̀wé yín o, ẹ̀yin náà aṣoríire bíi tà ń bọ̀ dé o. Ẹ̀yin abiyamọ, Ọlọ́run á jẹ́ kẹ́ bímọ bíi tà ń bọ̀ dé o. Ẹbí táwọn bíi tàwọn honourable, àwọn mínísítà, àwọn kọmíṣánná, àwọn ọmọ tí ń náà rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń ṣàmì ẹ tí ń náà dá o. Gbogbo ẹ̀yin committee, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín for the job well done, most especially the time of changing, because many people wọ́n ti fi pé recreation ni. Mo wá fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ẹ̀pẹ́ pátápátá, àtolóyè, olórí tún baálẹ̀, the high chiefs. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ because àwọn èèyàn ti ròyìn pé bọ́yẹn shift ẹ̀yẹ ó jìnnà láti rìn, most especially láti Èbúté Afúyẹ́ wá síbí yìí, Ẹ̀bọ́dé, Ẹ̀yìnjì, Àjàgọ́nàbẹ̀ wá síbí. Gbogbo wa la mọ̀ wípé ó nọsẹ̀ díẹ̀, ṣùgbọ́n ayọ̀ àti ìdùnnú lẹ máa rí lọ́dún yìí o. Bí mo ṣe wí, á rí bẹ́ẹ̀ fún yín o. Mo dúpẹ́ lọ́wọ́ committee púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ governor wa tó jẹ́ wípé òun náà máa ń ṣe takuntakun, kò dojú tì wá nílùú Ẹ̀pẹ́, torí tó bá jẹ́ pé ẹnìkan lẹ múlẹ̀ ṣá tí ò wúlò, wọ́n máa bú wa lẹ́pẹ́ ni, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n sì wọ́n lè bú wa o. Mo wá fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ K1, àbúrò mi pàtàkì, tó jẹ́ wípé ó máa ń mọ̀ mọ̀ fi time lẹ̀ fún wa. Ìwọ náà ní ṣàṣetì o, àtiwọ́ àtàwọn òṣìṣẹ́ ire lẹ máa rí o. Ìdáná kì í dájà gbogbo ìdáná ò ní dá ẹ o. Ẹ fẹ̀yìn bí sowó kì í wówó owó ní wọ́n ẹ. Iyì kì í tán lára owó, iyì ò ní tán lára ẹ o. Mo ṣe wí, àárí bẹ́ẹ̀ fún ẹ o, àṣẹ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìlú, bí mo ṣe wí, ọdún tẹ bọ́ sí, ọdún ayọ̀ ló máa jẹ́.
Ọdún ìdùnnú ìlú Ẹ̀pá ló wọ́n á rí jẹ, wọ́n á rí mu, wọ́n á rí ná. Àwọn apẹja wọ́n á rẹja pa, àwọn oníṣòwò wọ́n á rèrè ọjà jẹ, àwọn alákọ̀wé, ọkọ ọba, àdá ọba kò ní ṣá wọn lẹ́sẹ̀. Gbogbo àwọn honourable wa wọ́n máa rí ṣe o. Wọ́n á fi eléyìí máa di èmí síwájú sí i. Mo ṣe wí àárí bẹ́ẹ̀ tó rákúrákúdà ò ní bẹ́jà láyé kó má dé o. Àbẹ́ni náà ń tó kira wàhálà ẹgúnmágún ni o. Olùgbò wa yá sọ ẹ̀dàṣẹ́ sí yín lára o. A ṣe bẹ́ẹ̀. Thank you very much. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olùgbòrè tó wá bá wa ṣọdún, òun náà bá lé láyọ̀ o. Àtúnwọ̀n àtún lórí ẹ̀, ire náà máa rí o. A ṣe bẹ́ẹ̀, a rí bẹ́ẹ̀ o. Thank you very much. God bless.
Kábíyèsí o, aláyélúwà, ẹ ṣé gan ni, àdúgbò lọ́wọ́ yín sà.
Ní báyìí, ẹ jẹ́ kí a pe chairman of the occasion, Chief Ademola Shabi Akilẹ̀, Bàbá Ọba of Agbára Land. Ẹ bá mi ṣe kábíyèsí o, ẹ ṣe kábíyèsí o. Aha, àṣẹ pẹ́ lẹ́nu.
Face TV wòsùwòbí.